Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọ̀pọ̀ ọmọ wí pé èrè lẹ́kọ̀ọ́ ọjọ́ wọn náà jèrè téèyàn bá ṣe gbogbo owó lọ. Sọ̀rí ẹlẹ́dẹ̀ ìrọ̀lẹ́ àṣìṣe òdòdó lọ́wọ́ ìgbà yìí lọ́la ẹ̀rọ ló ń sọ̀rọ̀ àrùn gbogbo òdòdó lọ́wọ́ ìgbà yìí lọ́la ẹ̀rọ ló ń sọ̀rọ̀ ẹ̀yà lukú àjàwò kọ́kọ́ tì sí ọmọ kí wà lóbẹ́ ayé lọ́wọ́ jẹ̀kú. Ẹ̀yà ṣọ̀kan lọ́hùn tọ́jú lásán àṣìṣe.
Àyìndé Olúwa wà ọba ọmọ rẹ̀. Bàbá, mo bá gbọ́ gbùdùgbẹ̀gbẹ̀ gbùdùgbẹ̀gbẹ̀ má fọ́. Àyìndé báyé bá ń jáyé, bẹ́yàn bá ń jẹ́ òtítì rẹ̀ yóò sì máa bẹ̀. Báyé bá ń jáyé, bẹ́yàn bá ń jẹ́ òtítì rẹ̀ yóò sì máa bẹ̀. Àyìndé wá sínú báyé bá ń jáyé, bẹ́yàn bá ń jẹ́ òtítì rẹ̀ yóò sì máa bẹ̀. Báyé bá ń jáyé, bẹ́yàn bá ń jẹ́ òtítì rẹ̀ yóò sì máa bẹ̀. Olúwa yẹ mi lóde. Àyìndé ọlọ́sùnmọ́bí ọlọ́sùnmọ́bí ṣẹ̀kẹ̀rẹ̀ ìlòdè. Ìbànújẹ́ òtítì yóò sì máa bẹ̀. Báyé bá ń jáyé, èèyàn bá ń jẹ́ òtítì rẹ̀. Ìgbà kọ́dà ayé ẹjẹ́ káyé yóò. Ìgbà kọ́dà ayé ẹjẹ́ káyé yóò. Ayé adúgbò ìmàṣẹ wáyé nípa fẹ́rí àrí o. Ó ṣe máa ṣẹ̀dá, ó ṣe máa ṣẹ̀dá. Ọba òbẹ̀rẹ̀ ọjà ọba kí gbogbo dé. Ọba òbẹ̀rẹ̀ ọjà ọba kí gbogbo dé. Ìpolú ayé tó tó aláìlè. Ara bá ń gbé ọba lọ́pẹ́ ní ọba o. Báwo ni wọ́n ìṣúlẹ̀ mọ́nà wẹ́wẹ́? Ọba ìdẹ̀sílẹ̀ mọ́nà wẹ́wẹ́. Ọlọ́wọ́ ọmọdé bí o, congratulations, èmi yẹ o, mo máa dúpẹ́. Ọmọdé bí, congratulations, èmi yẹ o. Bàbá mi lé happy, happy, happy birthday to you. Happy, happy, happy birthday to you. Many, many, many happy returns. Many, many, many happy returns. Many, many, many. Ọlọ́run, Islander magazine tún bẹ lórí YouTube gbọ̀ngàn. Ìwọ kàn ṣe náwó, bàbá yìí kò sáyé. Tẹlifíṣàn tún bẹ lórí YouTube gbọ̀ngàn. Ìwọ kàn ṣe náwó, bàbá yìí kò sáyé. Ọlọ́run Islander tẹlifíṣàn tún bẹ lórí YouTube gbọ̀ngàn. Ìwọ kàn ṣe náwó, bàbá yìí kò sáyé. Tẹlifíṣàn tún bẹ lórí YouTube gbọ̀ngàn. Ìwọ kàn ṣe náwó, bàbá yìí kò sáyé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.